Ní fọlọ́run lókè ọ̀run àti láyé àlàáfíà, ìfẹ́ inú rẹ̀ sí gbogbo ènìyàn. Mo gbé Ọlọ́run ga, mo yìn ín lógo fún ìwà láyé àti ìwà láàyè gbogbo wa. Mo mọ̀ kí wá o ní ìlúkìlú tí a wà, ilékílé. Mo kí gbogbo ẹlẹ́sìn gbàgbọ́, mo kí ẹlẹ́sìn mùsùlùmí, mo kí ẹlẹ́sìn ìbílẹ̀, mo kí gbogbo wa ní gbogbo àgbáyé pátápátá pé ayé ò ní nira mọ́ wa. Àsúnmọ́dún ọdún súnmọ́ wa, a ò ní ṣe nínú ibojì lórúkọ Ọlọ́run alààyè. Ogun ẹ máa gbé káàkiri dìgbàdìgbà kò ní jẹ́ ìpín wa tọmọtọmọ, tọkọtaya, tẹbí tará. Ilé wa rójú, ọ̀nà wa ráyè, ire gbogbo sì tó wa lọ́wọ́, ọkàn wa ó balẹ̀. Bẹ́ẹ̀ ló máa rí, àṣẹ Ọlọ́run gùn, Jésù Olúwa wa. Tó láàrin ìṣẹ́jú díẹ̀, ẹ jọ̀wọ́, ẹni tó bá lórí ọ̀fẹ́ láti bá mi share program, ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́, ẹ tì mí lẹ́yìn, ẹ bá mi share ẹ. Ẹ dákun torí Ọlọ́run, mo fi àkókò yìí bẹ̀ àwa ẹlẹ́sìn méjèèjì tó jẹ́ pé ọ̀rọ̀ ogun ilẹ̀ òkèrè, ogun Israeli, ogun Gaza, ogun Hamas, tí kò kàn wá. Bó bá dẹ̀ kàn wá, ohun tá a need láti lò nínú ẹ̀, ó ní láti fàdúrà ràn wọ́n lọ́wọ́ kí Ọlọ́run kó paná ogun, kó paná ọ̀tẹ̀, kí ogun yẹn kó má tàn káàkiri. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, àwọn kan ń béèrè ká dìde lórílẹ̀‐èdè Nàìjíríà, ká lọ support ìlú kan pẹ̀lú àwọn sójà wa. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo bẹ̀ yín ni o, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, àwa ò jagun o, a jagun rárá. Ẹnikẹ́ni tó bá mọ̀ nípa ìtàn ilẹ̀ Israeli, tó mọ̀ nípa Palestine, tó mọ̀ nípa Gaza, ẹ jọ̀ọ́, tó mọ̀ nípa Hamas, ẹ jẹ́ ó gbé master survey plan ẹ̀, ẹ jẹ́ ó tètè gba ọ̀hún lọ, ẹ jẹ́ ó lọ bá wọn pínlẹ̀. Ẹni tó bá mọ̀ nípa ìtàn dáadáa, tó mọ ìtàn pa, ẹ jẹ́ ó tètè kẹ́wùwọ̀, ẹ jẹ́ ó lọ bá wọn yanjú wàhálà o. Àdúrà tí àwa ń gbà ní pé kógun má ṣẹlẹ̀ ní Nàìjíríà o. Ètò ń ṣẹlẹ̀ ní ìwéré ilé àìjẹ́tán, ètò ń ṣẹlẹ̀ láwọn ibì kọ̀ọ̀kan àìjẹ́tán, wàhálà ilẹ̀ láwọn àdúgbò wa lóríṣiríṣi àti ìjẹ́tán, kò sẹ́ni tó jáde tó wọ́de. Mo wá rí pa tún káwọn èèyàn jáde, wọ́n tún wọ́de ní Àbújá wípé àwọn ń ṣe àtìlẹ́yìn fún àwọn ìlú kan tí wọ́n ń jagun, àwọn Hamas àbí Gaza tí wọ́n ń jagun lọ́wọ́lọ́wọ́, pé kíjọba wa kó dìde ká support ààrẹ. Amọ̀bẹ̀yìn gbogbo ẹ̀yin alágbára Ilé Ìgbìmọ̀ Aṣòfin, àwa bẹ̀yìn o. Àwa ò ní nǹkan jagun, àwa ò lógun jà o. Ogun tó ń jà wá àti ìlè parí rẹ̀, àwa tún lógun jà rárá lábẹ́ àkóso bí ṣe wù kó lè rí. Àwa gba Ọlọ́run gbọ́, ogun ìjà ẹ̀sìn tó ń dáná rẹ̀ Nàìjíríà yìí kò ní padà ṣẹlẹ̀ o. Bí wọ́n ṣe ń pètè ogun yẹn tó, kò ní padà wáyé o ní orúkọ Ọlọ́run alààyè. Ogun ìjà ẹ̀sìn ò ní wáyé ní Nàìjíríà tá a wà yìí ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ogun ìjà ẹ̀sìn ò ní wáyé o rárá. Mo gba Ọlọ́run gbọ́ bẹ́ẹ̀. Ọlọ́run á fi ààbò rẹ̀ bò wá, Ọlọ́run á ṣẹ́gun fún wa ní agbára lọ́wọ́ Ọlọ́run. Àwọn ò ní bá wọn rógun ìjà ẹ̀sìn. Gbogbo ẹni tẹ́ ń gbéra láti máa wá ọ̀nà bógun ìjà ẹ̀sìn ó ṣe ṣẹlẹ̀, bí wọ́n ṣe ń pa náà kan lẹ́tún ń rú òmíì, bí wọ́n ṣe ń pa náà kan lẹ́tún ń rú òmíì, Ọlọ́run ọ̀rọ̀ yẹn lọ́kàn o. Ẹ jogun ó sinmi, ẹ jogun ó sinmi. Tá a bá ní kẹ́ ẹ jogun ó mí, ẹ tún dá wàhálà ní. Ẹ jogun ó sinmi o. Àwa bẹ̀ yín nítorí Ọlọ́run. Ẹ̀yin lè ní tẹ́ ẹ gbójúlé, ẹ lè ní ìlú tẹ́ ẹ fẹ́ sá lọ. Àwa ò níbi tá a fẹ́ lọ kọjá orílẹ̀-èdè Nàìjíríà. Ńṣe la bẹ̀ yín o. Ẹ yé pète ogun, ẹ yé pète ìjà, ẹ jẹ́ ẹjá sinmi ogun, ẹjá sinmi ọ̀tẹ̀. Mo bẹ̀ gbogbo ìjọba o. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, mo fọlọ́ ọba bẹ̀ yín o. Nàìjíríà kì í ṣe Muslim country only, kì í ṣe Christian country only. Ẹlẹ́sìn pọ̀, wọn àkàntì ìyọjú ni. A kì í ṣe mẹ́ta lọ́kan gan mọ́. Gúrúmọ̀rájì wà láàrin wa, oríṣiríṣi wà tó jẹ́ ẹlẹ́sìn. Àjìjà ẹ̀sìn níbí o, a sì bá wọn jìjà ilẹ̀ lókè òkun. Gbogbo ẹni bá mọ̀ tán pa, tó mọ ìtàn, tó mọ history Israeli, tó mọ ti Hamas, tó mọ ti Gaza, tó mọ ti Palestine, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ tètè ẹ lọ gbọ̀nà, ẹ bá wọn yanjú ẹ. Ọlọ́run á fún yín ṣe, Ọlọ́run á tì yín lẹ́yìn. Ẹ fi àwa sílẹ̀ o. Ẹ jẹ́ kálàáfíà jọba ní orílẹ̀-èdè Nàìjíríà. Yóò dára fún wa o. Ogun ò ní jà wá. Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù.